Ọ̀tá ìbọn, ọ̀tá ìbọn. Whatever you sow, you shall reap. Ohun tó bá gbìn ló máa ká o. Àkóbá dábàá, Ọlọ́run má járe. Ẹ wojú ayé o, ènìyàn lé. Yeye ènìyàn burú. Ọ̀tá ìbọn, ọ̀tá ìbọn, ọ̀tá ìbọn.
Èmi ránṣẹ́ pé sórí like usual thing tí school bá ti dà. I want to see you in my office.
Okay, sir.
You know, like usual thing we do.
Yeah.
So, má gbàgbé, ṣùgbọ́n.
Okay.
Má gbàgbé o.
You are welcome, ma.
Báwo ni màmá?
Dára ni ma. Báwo ni dé yín ma?
Adúpẹ́.
Ṣé wàá òkè ma?
Ọláìtàn ńkọ́?
Wọn ò sí lára ni ma.
Kò tí ì dé by this time.
Wọn ò sí lára.
Ìgbà wo wá ní Láìtàn bẹ̀rẹ̀ gbogbo pálapàla yìí? Hello, Láìtàn. Where are you? I need you to be home now. Right now. Má pẹ́ o.
Kò sẹ́lẹ̀mí nínú ọgbà yìí. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, kò sí course kankan tí kò mọ̀. Even though àwọn ọmọ 400 level students, wọ́n máa ń gbé assignment fún.
Level wo lẹ sọ pé ó wà náà?
200 level ni, of course.
Àwọn parents ẹ ní láti jẹ́ educationist nìyẹn.
Ẹ̀dùn kí ni? Wọn ò pro kankan. À ń bí Ọlọ́run bíi tèmi báyìí ni. Ẹ̀yin babes, ẹ kí wá bọ́ọ̀sì bọ́ọ̀bù yín. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, mi virgin ló máa jẹ́ torí pé mi ìróbìnrin kankan pẹ̀lú ẹ̀rí inú ọgbà yìí.
Are you for real? Kí ló ń sọ yìí? A ní àwọn lecturer gan, wọ́n máa ń gbé research fún. Kò sí ìgbà tí mo rí báyìí tí kò kí ń kàwé.
A jẹ́ pé mo ti rẹ́ni tí wọ́n bá máa ṣe assignment mi nìyẹn.
Asa kíni? Ìyẹn tó bá jẹ́ pé assignment ló bá lọ.
Àbí o, ìtumọ̀.
Ìtumọ̀ nìyẹn.
Ṣé àwọn tó ń lọ yẹn, aṣẹ́wó nínàbì pọ́nbélé ni wọ́n, kò síbi tí wọn kì í náà. Kódà wọ́n fún wọn ní best aṣẹ́wó nínú popular hotel kan.
Are you for real?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣẹ́rí, kò síbi tí wọn kì í ná. Àwọn lecturers gan mú nọ́mbà, àtẹlẹ́sìn kínní, ẹlẹ́sìn kejì, ẹlẹ́sìn kẹta, gbogbo wọn pátápátá báyìí. Kódà àwọn afàdúrà jagun tẹ́ pé ẹ mọ̀ pé wọn kì í ṣe irọ́ ni o.
Àǹtí!
Ó tó, ẹ ṣé, ẹ ṣé àǹtí, àní lecture.
Even tó bá Obìnrin sóbìnrin ká nípa ẹni
Jẹ́ ká lọ. Jẹ́ ká lọ.
Àǹtí!
Jẹ́ ká lọ.
Náà wọ́n tún.
Àní lecture.
Ah, you need torí Ọlọ́run, kí ni problem ẹ̀ náà? Kí ni ìṣòro ayé? Ṣé wọn ò fi kọ́kọ́ dúró lẹ́nu kékeré ni? Ó kọ́ máa tẹ́lu wọlé káàkiri bí ẹ̀dìyẹ ló ní wàhálà oníṣòro.
Kí ni mo ti sọ? Ṣé bó tọrọ ni mo sọ àṣìbíbi? Ṣé mo fi kún un ni? Ṣé bí nǹkan tó ń ṣe ni mo sọ? Àbí ìwà ni ẹjọ́?
Kí ló tí ì sọnà ẹ tó ti ẹ̀kún ẹni tó bá ṣe kí ló kún ẹ̀ ń bẹ̀ ṣó kún ẹ̀ ní ọmọ ọlọmọ sọ̀rọ̀ lè dá sí i. Ó ní problem gidi ọ̀tọ̀ ẹni sọ fún ó ní wàhálà oníṣòro ẹni sọ fún ẹ.
Wàhálà ló kóra yín sí ẹ̀yin méjèèjì. Wo fi ní kìlẹ̀ bó ṣe máa ń ṣe nìyẹn. Kò tí ṣe fún ẹ rí. Bó ṣe máa ń tẹnu bọ̀lẹ̀ káàkiri campus nìyẹn. Unique. Wọ́n fi ilẹ̀ mú mọ́ ara lé mi kì í ṣe ẹ̀bùn. Jẹ́ ká máa lọ lọ sí wa.
Ẹ̀yin babes, lecture man yẹn ti máa ń wà boring jù. Mi jẹ́ kí fẹ́ attend ẹ̀ rárá.
Lecture wo? Math 101. Wo tiẹ̀ mọ lecture tó máa ń wà boring rárá? Bóyá torí kò mọ math.
Títọ́jú ẹnìkan ló máa ń yàtọ̀. Ṣé lecture nìyẹn nǹkan tó ń kọ́ wa tó dàbí Arabic puzzle?
Èwo tún ní Arabic puzzle báyìí, madam àfiwé ẹlẹ́lọ.
Àfiwé ẹlẹ́lọ́kọ̀, àfiwé tààrà ni.
Àwọn olódo gbogbo.
Ẹ ṣe. Dásọ́lá, owó tẹ̀ dásí gbogbo nǹkan tá à ń sọ látàárọ̀. Òun ló dífá fún pé ìyá ń ronú, ọmọ ń rokà. Ohun tó ń ṣe oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Na you sabi. Ẹ fún mi 5 minutes, mo fẹ́ rí daddy. Àwa náà ti mọ̀ ọmọ daddy, àná fẹ́ lọ síbi kan ló fẹ́ lọ rí daddy.
Bẹ́ẹ̀ni, torí àgbàrá Ọlọ́run ò nílé wo, onílé tèmi ni ò ní gbà.
Èwo tún ni ogun àgbàrá mi báyìí báyìí?
Ọmọ pàgbàrá àti Math 101 ó match.
Ibi tó yẹ mo ṣe ní Arabic puzzle.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fa àwọn òwe ńlá bàǹtàbàǹtà tó ń pa yìí?
Egbèrè ọ̀tẹ̀, bá ṣe ń pàkan nìkan wó, wọ́n máa tún ti ń gbìmọ̀ bọ̀ báyìí.
Planning what? Who are they? Bó ló ti ń gbọ́ kátikàti yìí?
Ẹ wo daddy, bí kú ilé ò bá pani, tòde ò lè pani.
Tẹ bá mọ what tó ṣẹlẹ̀ ní campus ní last year, ó brutal gan o. Wọ́n kàn drop ara wọn ṣeré ni. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, another war is about to start. Ó dẹ̀ máa loud gan.
Ẹ jọ̀ọ́, kí ni drop?
Oh, mo ti gbàgbé páwọn ọmọ àṣẹ ni mo kó rọra. Tó o bá ń gbọ́ drop, wọ́n pààyàn nìyẹn.
Ah! Wọ́ọ̀kẹ̀.
Wọ́ tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti ń kó ohun ìjà olóró wọnú campus yìí bí àáké, àdá, ọ̀bẹ, ìbọn, ó ti ń wọnú ọgbà yìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Àṣàyè tèmi ò tí wá bá mi báyìí, àbí ṣé mi ò ṣí school wálé ní báyìí?
Ẹ wo ibi lílì là ń bọ́ ọmọkùnrin, ẹ̀rù kò bá èmi o.
Ah, ojú má rí bí gbogbo ara lògùn ẹ̀, èmi ń lọlé wa nìyẹn o.
Ẹ gbọ́ràn, fọkàn ẹ balẹ̀, mo ti sọ fún yín pé kẹ́ ẹ má bẹ̀rù. Ọ̀kan gbòógì nínú ọmọ ẹgbẹ́ Lion Heart ni mo jẹ́. Ẹni tí mi ìbá sáìn ikú ẹ̀, wọn ò gbọ́dọ̀ pa nínú campus yìí. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tí mi ìbá sáìn ikú yín, wọn ò gbọ́dọ̀ pa yín.
Ẹ jọ̀ọ́, ẹ má sáìn ikú wa. Ìbẹ́ sọ wípé ẹ fẹ́ràn wa ni, ẹ jọ̀ọ́ ẹ má sáìn wa.
Mi ò lè sáìn ikú yín.
Ẹ ṣé.
But ṣé o lè identify any of them?
No, but tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ṣì wà níbi tí mo ti rí wọn.
All right. Hello? Okay. Come to my office right away.
Hello? Alpha. Ah, yeah. I know say today na Friday now. Ah, ó ti set àbí? Ó ti set. Wá ṣeré. Màá mú ẹ. All right. Ẹ mọ̀ nǹkan tí mo rò. Ní junction tí mo dé, ara ń fún mi. Ara ń sọ̀rọ̀ fún mi. Ṣẹlẹ̀ méjèèjì yìí, ẹ̀yin ẹgbàá bí. Ẹ jẹ́ kí mi àtàwọn ilé ká gbà bí. A máa catch later. Ṣé ti wá?
Àwọn school security mà nìyẹn.
Ṣebí mo sọ fún yín pé fura lògùn àgbà? Mo sọ fún yín pé bí mo ṣe wà níbẹ̀ yẹn, ara ń fu mi, torí ẹ̀ mo fi ní ká kúrò. Ṣẹ̀dẹ̀ rántí pé mo sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní school yìí?
Ṣé ká máa wá school lọ́la ni?
Ah ah, kò lè tó yẹn náà. If anything, ẹ pè mí, mo máa dá yín lóhùn.
Oh, thank you, sir.
Kò lè tó yẹn. Number two, ṣe bẹ́ẹ̀ láago mi lọ́wọ́?
Yes, sir.
Ẹ má jẹ́ káyà yín já. Tẹ́ bá ti pè mí, ọwọ́ kan ní máa gbé.
Thank you, sir.
Ṣé ti gbọ́? Ẹ má wọrí, ẹ jẹ́ á lọ.
Ta ló wà lé? Make una come out o!
Ah, I tire for these people.
As the school don scatter, everywhere don scatter.
So, here na school ni?
Ah, we no fit pass information for una again.
Last last, èmi ni máa lé yín kò no stay.
Eh, your mama no fit. Your mama no fit. You dey mad. Come out. Everybody come out, e don happen o. Wahala don burst. See, everywhere scatter. Kasala don burst o, something happen for school today. As in, security just dey pack people anyhow. Everywhere scatter, students scatter. Ọmọ ẹni orí yọ, òdìlé wey una dey go? If you like go school, na your problem. Make una stay there, make una no go school today o. Everywhere scatter today.
Tán ṣe máa ń ṣe nìyẹn, ò má dá wọn lóhùn.
Bí ọṣẹ kan náà lọ gbé tó bu wọn lọ́wọ́ báyìí tó wá ń parọ́ mọ́ school.
Kò ṣí wọn tiẹ̀ ti pọ̀ jù, wọn lè má ṣe bí olórí burúkú.
Ojoojúmọ́ ariwo, ariwo lẹ́nu, ariwo lọ́la.
Is it true?
True that what? Ṣé o lè pè? Ṣé láyé ìgbà wọn ṣe registration? Ta ló ti dé school nínú gbogbo wa? Èmi rèé, ìwọ rèé, òun rèé. Ìwọ ń béèrè lọ́wọ́ tèmi pé báwo lòun ṣe rí. Ṣé mi dánwò rí ni tí mo máa fi mọ bọ́ọ̀lù ṣe rí? Àbẹ́rẹ́ jẹ́ àti mímọ́ ọ̀rọ̀.
Ó possible kó ti gba call.
Àgbà ó ti yé mi, inú orí jọ ni mo ti gba call. Ṣèbí èmi ní rector school, àbí mi student affair tó ń sọ pé ó possible kí n ti gba call.
Guys, ẹ calm down. Gbogbo nǹkan tá à ń sọ yìí kò sí nǹkan tá a lè máa argue lé lórí. Seeing is believing. Ẹ ká bọ́ síta ká lọ mọ nǹkan tó ṣẹlẹ̀, ká confirm.
Ìwọ ṣe sọ̀rọ̀ tó lọ́pọlọ lórí o, ó fún kọ̀ọ̀kan mi ti ọ̀rọ̀ pọ̀.
I no know wetin dis aṣẹ́wó dey do for school sef.
You know wetin happen? That Toshi, her last one don dey write JAMB.
Really?
Ọlọ́run.
Thank God say I never chop her pomo o.
If you don do am, you don do your grandma be that o. Hey!
Ibi ìwé wa wọ́n kó tó ṣẹlẹ̀ kó wá wò.
Wọ́n lẹ́ni tí ò bá níyàá kò kí ń bá wọn gbégbó ẹ̀yìn. Rọra fi mí lẹ̀ bí mo ṣe wà yìí torí mi lẹ́nu wàhálà.
Ha! Wọ́n ti tẹ ìgbé ọmọ ìṣá. Any small thing tó bá ti ṣẹlẹ̀ báyìí, wà á kàn pack bùkátà ẹ̀, òde ń bọ̀ wà nílé wá tilẹ̀kùn mọ́rí ẹ̀. Kí o lè túmọ̀ ẹ̀?
Kí wàá ní fẹ́ jẹ́ kí n ṣe?
Kò ṣe. Wọ́n ní yóò ṣẹlẹ̀ ní school. Òun sáré bọ̀ wá sínú ilé. Jọ ṣé kí máa ń wọ́n lóko nípa ara alẹ́ ni?
Wo nǹkan tó ní báyìí mo lè rí ilé, mo dẹ̀ ní láti lè bá. Nǹkan tí wọ́n lè máa mọ̀ pé òun lé, try láti lè bá, ó lè máa bá.
Ẹ wá ń bíbá Mr. Eré sísá. Ìyàwó kan jẹ́ pé àdáadáa wọ́n dẹ̀ dà sínú kòtò báyìí wọ́n dẹ̀ kú. Wọ́n kàn lọ fún òun prof kan ló pè é fún 2 years ni. Certificate ìwúlò fọmọ ẹ̀ o. Ó kú bẹ́ẹ̀ ní tó kà ó waste ni. Ah, ògùn fẹ́ gbèrò mi. Ah, èmi wá jẹ́ bí àjẹ́. Ìwọ tó ní nǹkan kàkà tó kàkà nílẹ̀ kò pa ẹ́.
Unique! Unique, ìwọ́dà! Unique!
Wàhálà ti ṣẹlẹ̀.
Kí ló dé, kí ló fariwo? Ó lè wá ń pariwo nínú kan báyìí, ṣé mi nìkan ni mò ń gbé bí ni?
Unique, school ti dàrú, wọ́n ti ṣẹlẹ̀ everywhere báyìí, ó ti burst o, kò mọ́ ṣe kan kékeré.
Àǹtí, kò sí wọ́ọ̀ kankan.
Báwo ni ṣe ń ṣe ìgbà tó wà nílé àtẹ̀mí tí mo wà àti school tí mo ti fẹ́ bí school ti dàrú ní school dàrú?
Anything serious bá máa ṣẹlẹ̀ ní campus, má ti gbé lápá náà.
Unique, ọ̀rọ̀ bọ́ńtà báyìí ló kọ̀ kó dànù, kò mọ́ ṣe nǹkan kékeré.
Tí bá sọ fún mi pé iná jó lórí omi, sọ fún mi pé kí n lọ bu ewé ẹ̀wà. I'm telling you to be rest assured, kò sí anything tó ń jẹ́ wọ̀. Ṣé tó yà ló ṣe ń ní gbulegbule tí ọkọ̀ ìbalẹ̀? O wà lè wọlé.
Mo ti lọ ọ̀rẹ́ mo ti lọ.
Alright. Mo dáná.
Wọ́n ti padà fún bàbá ọ̀rọ̀ yẹn mi, ọ̀rẹ́ mi.
Bùnmi, wọ́n ti ní ẹni tí yóò bá ní true love sí ló máa ń fi èèyàn ṣàkọ́.
You again?
Honestly, if I were to write that test, kò sí tàbí ṣùgbọ́n òdo ni màá gbà, cause ọ̀dọ̀ ní gbogbo láì mi wà bí lecturer yẹn ṣe ń kọ́ wa. Babe, please just give it a try.
Ìwọ tó jẹ́ ń pọ̀ ọ̀rẹ́ mi ló ń fẹ́. Ó tún wá lẹ́yìn wa kẹ́ni sí mi. Ẹ̀yin ọkùnrin máa burú gan-an.
Bùnmi, look straight into my eyes. Èmi yàtọ̀ sí ọkùnrin alájẹsẹ́. Alágbẹ̀dẹ mi tó ń lu irin lójú kan, ó yẹ kó mọ̀ pé ó ní nǹkan pàtàkì tó fẹ́ mú jáde níbẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó sọ, o ò parọ́. Àmọ́, Ọlọ́run kan fẹ́ fi ọ̀rẹ́ ìṣe alátọ̀nà mi dé ọ̀dọ̀ ẹ̀. Ìwọ kò fún mi ní ìdánwò kan ráńpẹ́.
Mi ò ní ìdánwò kankan láti fún ẹ.
Baby, please, can I have your digits?
You can't.
Bùnmi. Bùnmi, I'm talking to you, Bùnmi.
Ṣé mi ẹ ti dé ni? Ẹ kò sí nǹkan kò ní jẹ́ kí wọ́n lè lọ sí library láti lọ kàwé ni. Ah, ok, kò sí problem, kò sí problem. Wọ́n ní ó ti wà nínú ọgbà yẹn pé ó ti fẹ́ délé.
Ẹ ló jẹ́ ká lọ bá ń lé náà.
Ìrọ̀ o, a ní lè jọjọ lọ sílé. Bí a kì í fún ẹ ní kí wọ́n lọ dúró dé sílé. Torí màá ní láti lọ sí library láti lọ kàwé. Mo ní láti kàwé.
Àbáyọ̀, mo máa ń sọ̀rọ̀ nígbà mi gbé torí ẹ̀ ti dàrú. Òfin ìwọ fẹ́ lọ sí library. Ṣé mi ní ní scholarship láti lè move for the life mi? Àbí kẹ́mi máa ní carry over àbí? Wọ́n lọ sí library kẹ́mi lè jẹ́ kí n máa wòran àbí? Wọ́n ní kò tí ì dì, wọ́n ló wà ní àgbà yìí. Ẹ̀ẹ́n tó bá dé, ó máa bá wa lé. Tó bá kún ọkọ̀ délé, àmọ́ àbọ̀tẹ́ kan lọ́wọ́ àwọn àlejò síwájú mi, ó máa bá wa lé. Tó ká lọ sí library.
Nǹkan tó máa sọ tẹ́lẹ̀ nìyẹn, o ní láti máa di ọ̀rọ̀ rárá.
Ìyá tó kó hàn gbà sí lọ, sọ̀rọ̀ ló ṣe àbí
ìgbà sí lọ.
This one you dey make up since. As in, kí ló ṣẹlẹ̀ tó kàn ń kojú kojú látàárọ̀? Ìwọ máa wọrí nsìn. O ṣáà mọ bó ṣe ń lọ náà. Ó náà máa dé bí in the next 5 minutes.
Like seriously?
Yeah.
Òbí mi jáde bó ṣe ń lọ náà, ṣó ta lẹ́nu ni?
Oh, trust, ó rí lè ta lẹ́nu. Ìjókòó mú wa gbé mi máa hábù. Ah, babe, jọ̀ọ́ dà pé o ti dé, jọ̀ọ́ bá mi ṣí gate fún. Jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. O ṣé ọ̀rẹ́ mi, that's why I love you.
Ti gbọ́.
Thank you.
Àwọn ló ń kan géètì gan sef. Ah, ṣé wọn mọ ẹni tó ń wá bọ̀ ní tó dẹ̀ máa fi tiwọn disturb gbogbo ara lé?
Táwọn tó fẹ́ jẹ́ bí kò ṣe ọmọ rent gẹ̀ yẹn, akókó ti káwọn mẹ́rin nílé.
Ẹ wá ná, ṣáwọn nìkan ni ojúmọ́ kan àlejò rẹpẹtẹ. Ah ah, wọ́n ti ẹ̀rù wọn lọ ká tiẹ̀ má rí wọn mọ́ gan sef. Ọ̀ ń gbọ́ pẹ́.
Ṣeré ọmọ ìyá mi. Tó bá fún àwọn eléyìí ṣoògùn owó, confusion ló máa dálẹ̀.
Lọ́nà o.
Ọmọ àṣẹ. Owó ẹ̀yà àwọn eléyìí máa pọ̀ mẹ́.
Orí ẹ pé o.
Owó ẹyọ. Á jẹ́ wípé àwọn ilé wa máa gbà mí lálejò nìyẹn o. Tó bá kú ẹyọ lásán, mo di kọ́sítọ́mù olórí ọmọ ni o.
Èyí pé
Owó ẹyọ.
Kí ni wọ́n mọ̀? Oh my God. Wow. Oh my God. So Bọ́lájí wọlá tí I expect látẹ̀kọ̀. Àti dúró díẹ̀ káàbọ̀.
Ní kí ni?
Ok, bẹ́ẹ̀ lọ́dọ̀ wà.
Kí a ti ń tó dé.
Ó ṣe mo mọ ibi tí mò ń lọ.
Like seriously.
À ń bọ̀. A ti ń bọ̀. Ẹ ṣí láti ta. Ẹ ra sí.
Ẹ jọ̀ọ́, ta ni wọ́n sọ pé mo fẹ́ bá gbé?
Yeah, I'm the one.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó kọ́ ló wà.
Bẹ́ẹ̀ni, ẹni tí mo wà.
ND two. ND1, ND2. Inú ilé dẹ́rì báyìí mọ́ ẹ lórí, ó dẹ̀ rí túnú lè ṣe. Omi gbogbo inú ilé ṣe rí láì ṣe pé ẹranko ló ń gbé bẹ́ẹ̀.
Sorry, ẹ jọ̀ọ́ tẹ́ ẹ bá ṣe tán, ẹ lè bá mi tilẹ̀kùn because mo ń kàwé lọ́wọ́ nílé.
Mi ì tí sọ̀rọ̀ tán.
Ẹ ní sùúrù, máa wọlé sọ̀rọ̀ yìí tán. Abákáwá nígbà wọn, ẹ jẹ́ ká lọ wọ àwọn tó kù. Àwọn ilé àmà tún láti tún ṣiṣẹ́ tí wọ́n. Ẹ jẹ́ ká lọ bá àwọn rooms kan tó wà ní rooms kan wà.
Níbo ni kitchen wà?
The kitchen ẹ máa bọ̀.
Because mo wà hygienic gan.
Kitchen. No, ẹ má ṣì tán. Kitchen lélẹ̀. Kitchen wa lẹ wà yìí o. Ṣe kó make sense?
Ó make sense ni kò sí carpet ní kitchen. Ẹ̀rẹ̀ ń sọ́njẹ́ níbí yìí.
Ẹ má bínú sáà o. Kò ṣe case tàwọn student tàwọn bíbá yìí náà. Case landlord nìyẹn náà, ṣé bá sanwó lé fún wọn?
So tí wọ́n bá bá fi tiles sí, ẹ̀yọ́ ìlera carpet.
Wà tí ìṣe ní pop sí wa. Àwọn bí kitchen wa ṣe rí ni.
How? What's this?
Stove.
Stove! Ní get age tá a wà yìí, ẹ ti make use of stove.
Oh my God. Nǹkan táwọn wa ata fẹ́ fi ṣoúnjẹ, ṣe máa dúró jẹun kẹ́ tó lọ.
Mi rò bí mo lè gbénu bíbá yìí. Ibo ni bedroom wa? I need to see how, because àwọn nǹkan tẹ́mi máa ń kọ́kọ́ wò tí máa fẹ́ gbélé nìyẹn: toilet, bedroom and my living room. Okay.
Bedroom.
No. This one is okay.
Okay.
I have to find a solution to everything. Okay, this is the room, right? Room yìí ṣe máa rí yàmàyàmà báyìí.
Yàmàyàmà báwo? Ẹ tẹ́ bá ti débẹ̀, máa tún ètò bá kù ṣe. Àwa náà gbìyànjú.
Oh my God. Well, no problem. Mo bá àti ẹ̀ you have fun.
Àwọn ṣiṣẹ́.
Ah. Oh wow. That's good.
Okay. Ẹ̀yin sùn mọ́ bọ̀, kò ṣeé ṣí ẹgbẹ́ tàbí ti sílẹ̀ kan mọ́ bọ̀, máa bá ṣe. Ẹ má bínú o, ẹ má bínú, bá a ṣe máa ń ṣe kò ṣeé sí láti inú, ó ti bàjẹ́, a máa ń jẹ́ bẹ́ẹ̀ ni.
Well, kò sí problem. Tí mo bá kó débí, màá try láti reform life gbogbo yín.
Ẹ ti lọ nìyẹn.
Kí mo tún fẹ́ máa dúró ṣe?
Ẹ ṣé gan ni. Ọ̀gá, àwọn Yorùbá mà ní làákàyè, àwọn àgbà rọ̀rọ̀ sọ. Sọ pé mi ò kàwé ni, màmá jìyà o. Education is better for legacy ṣá. Ẹ wo bọ̀bọ̀. Ó ṣe kó owó lèmi bá dí o, kó tiẹ̀ táyé ìlú rẹ̀ ṣe, ó bọ́ sí next level.
Ìfẹ́ mi, ayọ̀ mi, ẹni bí ọkàn mi. O mọ bó ṣe ń ṣe mí ni. Bí kí mi àti ẹ ká ti graduate, ká ti fẹ́ra wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Kí n ti gbé ẹ sílé. Kódà kó ti bí gbogbo ọmọ inú ẹ fún mi. I swear, bó ṣe ń ṣe mí nìyẹn.
Mo ṣe gbà á sìn ni pé ẹnu òpùrọ́ kan báyìí kì í ṣẹ̀jẹ̀ níwọ̀n tó yẹ pé gbogbo àwọn jambite ló ń tẹ̀lé ṣoṣooṣù káàkiri gbogbo náà gbà.
Èmi.
Èmi tó jẹ́ pé níṣe ni mò ń kọ́ wọn ní tutorial. Èmi jambite. Ọlọ́run ò ní jẹ́.
Ìwọ tutorial. O ò débí báyìí kó kọ́ mi lẹ́nìtìn rí. Tí bá tiẹ̀ wá disturb ẹ pé kó kọ́ mi ní nǹkan báyìí, wàá máa yọ́ bọ́rọ̀ mọ́ mi lọ́wọ́.
All right. Babe, let me tell you something. Sórí àwọn àgbàlagbà pòwe, wọ́n sọ pé àìsọ̀rọ̀ yán ọ̀rọ̀ ló pa ilé ìpè àkọ́kọ́. Tó sọ pé igbá ó wúwo jàwó lọ, kò wá sọ pé igbá tútù. Wọ́n wá gbé gbá sílẹ̀, wọ́n gbàwó sílẹ̀, wọ́n wá padà discover pé àwo ó wúwo ju gbá lọ. Ìyẹn ni pé ẹ̀là lọ̀rọ̀, tá a bá là kò ní yéèyàn. Àti pé ìbẹ́pẹ kéèyàn tó jẹ èèyàn gbúdọ̀ là, tó bá là kò ṣeé jẹ. Ìgbà tó sọ anything fún mi.
Òun má má jẹ́ ká fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀ torí wọ́n ní irun mi àfẹ̀tẹ̀ sílẹ̀ wọ́n máa palàpalàpà. Ṣé o mọ̀ pé Bọ́lájí ò ní pẹ́ kó wá sádùúgbò yìí?
Bọ́lájí? Ibo lẹ́yìn tí gbọ́ yẹn o, àti pé ta ló sọ fún ẹ?
Ṣé wọ́n máa ń béèrè ibi tí Adélébọ̀ ti gbòòrò wá ẹ̀?
But èmi àti ẹ̀ a ríra ní school now and kò sọ anything fún mi pé bí òun fẹ́ relocate wá sí environment yìí. Okay, I confirm, but tí n bá padà confirm tí mo rí pé kò rí bẹ́ẹ̀, wọ́n náà mọ̀.
Wọ́n try láti sọ fún mi pé fake rumor nìyẹn. Ó yẹ kó mọ̀ pé èmi ò kí ń bá wọn múmu lómu, bí nǹkan bá ṣe jẹ́ ni màá sọ.
Are you sure?
Ah, tí kò bá dá ẹ lójú.
All right. A minute.
Dúró náà, tó bá pè tí náà tó bá jẹ́ pé òótọ́ ló ń gbọ́ bí báyìí.
Ìwọ máa wọrí, jẹ́ kí n ṣe pé.
Hello. Ah, ẹ káàsán ma. Ah, rárá o, èmi náà ti ní máa pè yín títí alẹ́. Ah, mi kàn fẹ́ sọ fún yín pé màá wálé lọ́jọ́ Wednesday ni. Ah, ẹ jọ̀ọ́, àwọn ẹ̀bà tẹ máa bá mi prepare yẹn pẹ̀lú gúre ẹ̀fọ́ bẹ́ẹ̀ máa ń fi pọ̀nmọ́ sí tó máa ẹ bá mi package ẹ lẹ̀. Ah, I trust you. Ìyá Àbáyọ̀mí, I trust you. All right, ma. Oh.
Ọta ìbọn, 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 ọta ìbọn. Elédùmarè yà wá lọ́wọ́ àṣebí. Àṣeni tó ń bá ní dárò, enemies plenty. Ọta ìbọn, ọta ìbọn. Whatever you sow, you shall reap. Ohun tó bá gbìn ló máa ká o. Àkóbá dábàá, Ọlọ́run má járe. Ẹ wojú ayé,